Ọ̀rọ̀ ni. Contract Fúlàní ti collapse. Gbogbo èyí tí Ribadu ń gbé jáde yẹn, irọ́ ló ń pa. Wọ́n ti create bandit àti Boko Haram fún Britain, fún Amẹ́ríkà, ìpètò òun ni ó fi bá wọn fi jà, ṣùgbọ́n àwọn ò fi jihad bá ilẹ̀ Yorùbá jà. Àwọn olórí burúkú ọ̀sán gangan wọ́n lọ rèé gba jihad wálé, wọ́n wá fẹ́ mọ́ terrorize wa pẹ̀lú ṣẹ̀ríà. Kò ní yẹ yín gbogbo yín pátá. Ẹ ń fi ẹ̀sìn, ẹ fi ń pààyàn, ẹ ń fi Bíbélì, ẹ fi ń kó wa lóúnjẹ, ẹ fi ń kó wa lówó lọ, ẹ fi ń pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ ń fi ṣẹ̀ṣe, ẹ fi ń ṣiṣẹ́ burúkú.
I want to tell you that the agreement between the British and the Fulani has collapsed. And the only person that collapsed it is Trump. I want the world to understand this.
Ọ̀rọ̀ èyí èèyàn wa, ṣé ẹ rí gbogbo rògbòdìyàn tí ń jà pẹ̀lú Trump àti Nàìjíríà yìí? Èyí tí kí lorúkọ rẹ̀, Nnamdi Kanu gbé jáde tó ní business Britain pẹ̀lú Fúlàní ti collapse, kò sí rọ́ńbẹ̀, kò sí rọ́ńbẹ̀, torí àwọn Fúlàní pẹ̀lú Britain wọ́n collabo gidi. Kí ló dé tán fi gbé gbogbo wàhálà yìí jáde ńgbà Buhari fi tó fi wà láyé, tó sì jẹ́ pé ọmọ Fúlàní ni ministry of kinní kan, secretary of kinní kan ní London? Obìnrin bìnrin ó wipe owó Nàìjíríà kúrò lẹ́ni, ó wipe owó Nàìjíríà kúrò lẹ́ni. Òdodo ọ̀rọ̀ ní Nnamdi Kanu sọ níbi eléyìí. Britain àti Amẹ́ríkà wọ́n ṣiṣẹ́ pọ̀, kì í ṣe pé ní wọn ò ṣiṣẹ́ pọ̀. German gan wà nínú wọn, ṣùgbọ́n German ò ní bá wọn lọ́wọ́ sí i. Gbogbo nǹkan wọn tán jọ ń jí tán ń pín tí German wà lọ́wọ́ Amẹ́ríkà, Amẹ́ríkà sì lòun ò ní sọ ọ́ lẹ́ẹ̀lẹ̀. Ó ti ń di wàhálà láàrin ara wọn. Ẹ rí kí German ò bá wọn fẹnu sí gbogbo rọ̀bọ̀rẹ́bẹ tí ń ṣẹlẹ̀. German ò ní fẹnu sí torí gbogbo tán ti pè ní tiwọn. German ò kó sọ́dọ̀, ó ní kán máa bá wọn fi pamọ́ sọ́dọ̀ wọn, wọn ó dẹ̀ máa tún san interest tí wọ́n san tí wọn ò bá kówó yẹn fún wọn. Ìnìjà lè bẹ́ẹ̀lẹ̀ láàrin German àti Amẹ́ríkà. Donald Trump yìí sì ni òun ló fa wàhálà wá. Ó fẹ́ seize gbogbo nǹkan tí wọ́n táwọn èèyàn kó pamọ́ sí lọ́dọ̀, ó fẹ́ seize ẹ̀. And Trump ò sì lè win ní tí ń bẹ́lẹ̀. Ṣé Nàìjíríà nìkan ni yóò mọ̀ sọ lórí fún? Torí China àti Russia ti gbàlú Áfíríkà. China àti Russia wọ́n ti gba Áfíríkà kan. Ó kàn ń ṣe lásán ni. Trump kàn ń ṣe lásán ni. Ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ yìí kò sí rọ́ńbẹ̀, ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ń ṣiṣẹ́ pọ̀. France, Amẹ́ríkà wọ́n ti lulẹ̀, ìyẹn ti dájú ná. China ó sì ti yóò dolórí toró ti wà ní àkọsílẹ̀ tipẹ́tipẹ́, bóyá nú Báíbùlù ni o tàbí nú Kùránì ni, ó ti wà ńlẹ̀ lákọsílẹ̀. Ojú ló sì máa ń tó yónú ìdodo ìdajì ara. Kí ni Amẹ́ríkà ń supply fún wa? Kò sí. England wọ́n kàn ń gba political asylum Nàìjíríà ni, ó tán. Èmi ò rí wúlò tán wúlò fún wa. Wọn ò gbọ́jà wá ká máa tà á, ká máa rówó, àwa là ń tún kówó ìlú wa lọ. Èèyàn májìdíke àbíbò ní olójú yọbọ, obìnrin oníkánsà, gbogbo street kan ó rà pa ní Britain. Ṣé tí a bá wà nílùú Britain, tá a bá wà ń rú Germany, ṣá a lè ra ibì kan pa tí Nàìjíríà ó sì mọ̀, tí ò ní béèrè pé bo la ti rówó, àbí tí Britain ò ní béèrè pé bo la ti rówó tá a fi ń ra gbogbo nǹkan báyìí? Tó bá jẹ́ pé Britain ni woman yẹn wà, ṣé wọn ò ní bí léèrè pé ṣé kí ni í ṣe? Ìní pé Britain àti Amẹ́ríkà, àṣírí wọn ti tú. Ṣé mọ̀ passport Britain ló wà lọ́wọ́ Nnamdi Kanu?
Nnamdi Kanu lọ́wọ́ tó wà ní ìsìn kò sì tiẹ̀ kọ́ kú. Ó ti lóun òun ti already dead. Ó ti lóun ti already dead lóòótọ́ àti lódodo. Ení yóò sì sọ tẹnu ẹ̀. Toró òun tún súnmọ́ wọn. Àwọn òyìnbó wọn náà wọ́n sì kúra, wọ́n sọ ọ́ ohun tí wọ́n bá ń ṣe fún wọn nílùú, wọ́n sọ àṣírí fún ẹni tó bá súnmọ́ wọn dáadáa. Wọ́n sọ àṣírí fún ẹni tó bá súnmọ́ wọn dáadáa tó bá béèrè. Ìwọ tó bá ń lọ ìrìn àjò, ìlú tó bá dé, má súnmọ́ lówó, má súnmọ́, súnmọ́ bí irú àwọn ẹni tó jẹ́ pé jígólò wọn yẹn, wọ́n sọ àṣírí ìlú wọn fún yín. Gómìnà ọ̀nà ilẹ̀ Ìgbò, ṣé bí wèrè ló tó àṣírí rẹ̀? Wèrè ló tó àṣírí rẹ̀ pé ó bá ti fẹ́ gbowó jáde yóò wá dá góòsì lò lẹ́ẹ̀lẹ̀. Ṣé rí, à ń fi gbogbo tí ń ṣẹlẹ̀ yìí kọ́gbọ́n gan o. Ẹni tí ò bá kọ́gbọ́n lọ́wọ́ tí ń ṣẹlẹ̀ yìí, tí Amẹ́ríkà bá lóun fẹ́ fáìtì fún insecurity tí ò sí ní Nàìjíríà, kò sí, ńbo ni wọ́n ti wá rí gbogbo nǹkan tó ń kó jáde ní ìsìn? Tí ìbá ṣe pé láwọn náà wọ́n fẹ́ pa wá rẹ́, wọ́n fẹ́ gbọ́, àwọn ìjọba wa fẹ́ fọgbọ́n pa wá rẹ́, káwọn ọmọ tiwọn tó wà nílùú èbó kan tó máa wá ṣayé. Àsìkò àwọn ọmọ wọn sì ní wàláì wọ́n máa bá obìnrin sùn lójú wọn ni. Ṣé títí ń ṣẹlẹ̀ báyìí? Títí ń ṣẹlẹ̀, ẹ wo ṣíkìn tí wọ́n náà ànàdójúbo lè ń jọ́ sí ni. Ó ń bá obìnrin sùn láìfù lórí nẹ́ẹ̀tì ni. Kọ́lọ́hún tó jí kókó tó gbé ko àgbákò tó rí tán fẹ́ẹ́ lù pa. Ntọ́lọ́hún fi pamọ́, o sì sí kàtà obìnrin, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kóyá, olóhùn ṣiṣẹ́ lọ́wọ́, àwọn ọ̀rẹ́ sì ń wò láìfù pé à kí ló ń dánwò yìí? Ó lóun fẹ́, òun gbá, òun fẹ́ dáná bo ọmọ yìí ni. Ọmọ ní sóun fojú òun hàn ni, olójú rẹ̀ ò hàn ṣùgbọ́n gbogbo ara ló hàn. Tó fi hàn láìfù chicken. Ẹ wá ní káwọn ọmọ tí wọ́n wá tọ́ nílùú èbó, tí wọn ò fi ọgbọ́n ìlú èbó tọ́, owó Nàìjíríà náà fi tọ́ wọn. Ẹ wá ní ká má ṣe tó wù yìí. Àwọn ni ó sì padà pa yín. Gbogbo ẹ̀yin gómìnà, sẹ́nẹ́tọ̀ yẹn, torí àwọn pírẹ́sídẹ̀ǹtì ń fún yín lówó òlú, ẹ̀ ń ṣe báṣabàṣa, ojú ọ̀nà ò dáa. Ojú ọ̀nà ò dáa, ń bolẹ̀ ń dowó sí. Ojú ọ̀nà ò dáa, àwọn òṣìṣẹ́ tó ń gba 35,000, 80,000, wọn ò rówó gbà. Ẹ̀yin tẹ́ ń gba 14 million lóṣù, ẹ̀yin ń gbowó, ẹ̀ ń gba pension. Àwọn bàbá ń bàbá tán ti ṣiṣẹ́ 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 fúnjọba Nàìjíríà kẹ́ ẹ tó dé, kó lórí burúkú yín ó tó kẹ́ ẹ tó ké kórí yín dé, ká tó máa yàn yín ní gọ́vìnà. Wọn ò rí kọ́bọ̀ gbà lówó pension. Ìmí ń gba 5,000 pẹ̀lú 1,000 yóò tún fi wọ mọ́tò lọ síbi tí ó ti gba 5,000. Ẹ̀yin dẹ̀ ń gbowó yín ní true báǹkì tẹ́ ẹ̀ ní jáde. Orí ìjókòó orí íńtánẹ́ẹ̀tì lẹ́ẹ̀tì pa ti tálíkà rẹ̀. Ẹ́ ṣe bẹ́yìn ẹ̀yin dà wá láàmú ni. Kí Donald Trump ó bá wa dà yín láàmú díẹ̀, kó bá wa dà yín láàmú díẹ̀. Ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ yìí, òdodo ọ̀rọ̀ ni. Kọ́ńtíráàtì Fúlàní ti kòláàpù, gbogbo èyí tí Rìbádùn ń gbé jáde yẹn, irọ́ ló ń pa. Wọ́n ti kírẹ́ẹ̀tì bandit àti Boko Haram fún Britain, fún Amẹ́ríkà. Ìpètò òun ni ó fi bá wọn fi jà, ṣùgbọ́n àwọn ò fi jihad bá ilẹ̀ Yorùbá jà. Àwọn olórí burúkú ọ̀sán gangan wọ́n lọ rèé gba jihad wálé, wọ́n wá fẹ́ mọ́ terrorize wa pẹ̀lú ṣẹ̀ríà. Kò ní yẹ yín gbogbo yín pátá. Ẹ ń fi ẹ̀sìn, ẹ fi ń pààyàn, ẹ ń fi Bíbélì, ẹ fi ń kó wa lóúnjẹ, ẹ fi ń kó wa lówó lọ, ẹ fi ń pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ ń fi ṣẹ̀ṣe, ẹ fi ń ṣiṣẹ́ burúkú. Kí ló dé? Kásì tiẹ̀ mọ́ wa lẹ́sìn jí ò wá pè. Àwọn ẹni tí ò lẹ́sìn rárá rárá ńlá jókòó tí tán sì mẹ̀tọ́. Wọ́n ń ṣiṣẹ́ tẹ́lẹ́dùmarè nìkan máa ṣe, wọ́n ń ṣẹ̀tọ́ wọn, wọn ò rẹ́ wa jẹ. Tí wọ́n bá tún jí lọ́dọ̀ wa ni wọ́n tún ń lò fún wa díẹ̀díẹ̀ nínú ẹ̀. Èmi ò rí wọn bá wí o. Ẹ jẹ́ ká dákọ́ fún gbogbo Áfíríkà yẹn dáadáa.
Àṣírí wọn lọ́lọ́run fẹ́ tú, àṣírí wọn lọ́lọ́run fẹ́ tú. Ẹ ṣe politics, ṣe politics, àwa tá a kígbe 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 kígbe, a ní rí nǹkan kan lọ́dọ̀ yín. Àwọn ẹni tí ò tiẹ̀ jáde rárá, ẹ ràn wọ́n mọ́kà, ẹ ràn wọ́n múra, ẹ ràn wọ́n ní gbogbo ẹ̀, ẹ gbéṣẹ́ fún wọn, kò ní yẹ yín gbogbo yín. Ẹ jẹ́ kí Donald Trump ó bá wọn fà á dáa. Ẹ lọ rè create pẹ̀lú ọkọ̀ ẹ̀sìn ẹlẹ́yin ẹ̀ sàlàfíà, ẹlẹ́yin jẹ̀mọ́ tìlìsù náà. Kí ló dé? Ẹ wá papọ̀ máwọn bandits àti Boko Haram. Wọ́n sì ti gbé logo jáde. Bọ́n bá pè yín ní Boko Haram, ẹ lẹ́ ń gbé lọ ilé ẹjọ́, kò ní yẹ yín. Ẹgbẹ́ ní kálukú lọ ilé ẹjọ́ nísìn káríran wò, á jọ sùn lẹ́wọ̀n papọ̀ ni. Ẹ tí ì mọ nǹkan kan. Kí Donald Trump ó mì yín dáa. Kí ló dé torí adákẹ́ tì náà? Àwọn tìlú èbó ló tún ran àwọn ẹni tí ò ní lọ́wọ́ nílé. Kí ló dé? Ẹ mọ preach orí burúkú lórí ẹ̀sìn Islam, lórí ẹ̀sìn Christian, lórí ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ẹ wàá máa da ayé láàmú. Ẹ dẹ̀ ń gbowó lọ́wọ́ ìjọba, ẹ ń gbóúnjẹ lọ́wọ́ ìjọba. Àwọn ẹni ń ṣiṣẹ́ ìjọba ò róúnjẹ jẹ. Donald Trump dà wọ́n láàmú dáa. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wálé kó ní kálukú orójú. Àṣírí ẹ̀yin méjèèjì ló tú. Ọlọ́run ti kó sí yín láàrin, torí ẹ ti ṣèlú bàṣàbàṣà. Ẹ̀jẹ̀ àwọn èèyàn tẹ́ ẹ ti gbà, tẹ́ ẹ ti pa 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 pa, yóò bí gbogbo yín pátá. Ẹ̀yin governor, senator, rep, local government, tẹ́ ẹ gba owó ìlú tẹ́ ẹ ní ṣe, ẹ wá mú ẹnu àwọn ọba, ẹ fi láwàní dé, ẹni wọn ò gbọdọ̀ sọ̀rọ̀. Ẹ mú rùkẹ̀rẹ̀, ẹ fi bò wọ́n lẹ́nu, ẹni wọn ò gbọdọ̀ sọ̀rọ̀. Torí àwọn lágbára wà lọ́wọ́ wọn. Ẹni kan má sọ̀rọ̀, ẹni kan má sọ̀rọ̀. Ayé àtijọ́, ọmọ ọba, kódà bá a ṣe ń kúnlẹ̀ fún bàbá ẹ̀ láàmú kúnlẹ̀ fọmọ. Kò sí yẹn bẹ́ẹ̀ mọ́. Ntọ́ imú ipá mú adé ọba, ọba gan lu jìbìtì, ọba míì gan lu jìbìtì. Ntọ́ bá imú ọba máa lu jìbìtì, kẹ́ ẹ̀ mọ̀ pé nǹkan ti parẹ́. Ntọ́ fi ń gbé adé kalẹ̀ ẹlẹ́tàn ti ọba mọ́lé, tọ́ba ti ń wọ́ ike l'Amẹ́ríkà. Ẹ wá ní kí Donald Trump ó má wọ epo, kó má wọ diamond. Omi ti tán lẹ́yìn ẹja ẹ̀ ṣíọ. Fúlàní ò lè rí gbà mọ́. Tinubu, ṣèyí tí wọn náà máa ṣe and leave the rest. Yes, ẹ ti disappoint gbogbo àwọn tẹ́tẹ́ ń ṣèjọba fún pátápátá. Ó dórí Babangida nìyẹn náà fi ń rà kálé ilé tó lóun síìkì. Àwọn àkà òṣì.